Ìkànnì Fresh FM 107.9 ní Abẹ́òkúta níbí tí àjọ Pralarg International tí ó ṣe agbátẹrù rẹ̀. Kí ni nǹkan tí a fẹ́ fi bára wa jíròrò ní àṣálẹ́ yìí? Ẹ̀kọ́ wo la fẹ́ kí àwọn aráalé kí wọ́n kọ́ ní àṣálẹ́ yìí? A fẹ́ sọ̀rọ̀ lórí ìgbéyàwó àti dúkìá. Irú ìgbéyàwó wo ló yẹ kẹ́ ẹ ṣe kẹ́ ẹ tó lè nípín nínú dúkìá ọkọ yín tẹ́ ẹ bá kọra yín? Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ilé, kò ń ṣobìnrin nìkan òun ni ètò yìí wà fún, kò ń ṣe obìnrin nìkan la fẹ́ kí wọ́n kẹ́kọ̀ọ́ láṣálẹ́ yìí. Ọkùnrin gan pàápàá àwọn náà gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́. Àwọn obìnrin míì tiẹ̀ wà tó jẹ́ pé àwọn wọn kòwó fọ́kọ wọn wípé, "Ah, dádì wa o, ẹ gbà o, ẹ lọ ṣe nǹkan báyìí." Ìgbà tí wàhálà bá wá ṣẹlẹ̀ tán, wọn á máa sọ pé, "Ah, èmi mo ní tí èsì ìṣòrúkọ yín ló wà ńbẹ̀." Mo fẹ́ kẹ́ ẹ gbé àpèrè tẹ̀dí láṣálẹ́ yìí, kẹ́ ẹ wá kọ́gbọ́n, kẹ́ ẹ wá kẹ́kọ̀ọ́. Ìmọ̀ ní sọ ní dọ̀gá, ẹni tí ò ní mọ̀ kò rí ayé wá. Ẹ ṣé púpọ̀. Nǹkan tí a pẹ̀kẹ́lù ní àṣálẹ́ iná nìyí. Bákan náà nílùú Èkó, ọ́fíìsì wa tó wà ní Èkó, iṣẹ́ tí wọ́n ń ṣe lọ́wọ́, àwọn ìgbésẹ̀ tí wọ́n ti gbé lórí àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe. Comrade wa wà ní yàrá agbára tí wọ́n máa jẹ́ kí àwọn aráalé gbọ́ ibi tí àbáṣẹ́ dé. Comrade, ìtẹ́ni fún wa láṣálẹ́.
Ẹ ṣé olóòtú. A fẹ́ sọ̀rọ̀ ṣókí lórí.
Kí a tó máa tẹ̀síwájú lórí nǹkan tẹ́ ẹ ní fún wa, comrade, àwọn èèyàn wà nínú ilé tí wọ́n fẹ́ máa wò wá bá ṣe ń ṣe nínú yàrá agbára níbí. Ẹ lè kàn sí wa lórí ìtàkùn abánidọ́rẹ̀ẹ́ wa Facebook yín. Ẹ lọ síbẹ̀ kẹtẹ Pralarg International, ẹ máa wò wá ketekete bí a ṣe ń ṣe nínú yàrá agbára níbí. Tàbí kí ẹ kàn sí wa lórí ìtàkùn Instagram wa, ẹ lọ síbẹ̀ kẹtẹ pralag_international, ẹ máa wò wá. Gbogbo iṣẹ́ tá a ti ṣe sẹ́yìn, àwọn àṣeyọrí tá a ti ṣe, gbogbo ẹ̀ láti gbé síbẹ̀. Bákan náà ni ẹ tún lè kàn sí wa lórí YouTube wa, ẹ lọ sí Step Radio, ẹ máa wò wá ketekete gbogbo iṣẹ́ tá à ń ṣe ní àjọ Pralarg International. Bóyá ẹ̀yin tí ẹ wá fẹ́ mọ nǹkan tí àjọ Pralarg International tá a dálé lórí, iṣẹ́ wo là ń gbé dání, nǹkan wo òun ló múmú láyà wa, ẹ lọ sí www.pralarg.org, www.pralarg.org, ìyẹn ní ìtàkùn àgbáyé wa, fún àǹfààní gbogbo àwọn tí wọ́n bá fẹ́ wo ní tá à ń ṣe nínú ilé. Comrade, ẹ tẹ̀síwájú.
Yeah. N ta fẹ́ sọ lérí lórí yẹn ni dúkìá àti ìgbéyàwó. Mo mọ̀ pé gbogbo wa la mọ̀ nǹkan tí à ń pè níyàwó, ìgbéyàwó, yálà lábẹ́ ẹ̀sìn, ìyẹn ni à ń pè ní bóyá bíi customary ìṣẹ̀ṣe, bóyá lábẹ́ ẹ̀yà, Àṣà, ẹ̀ṣe, ẹ má bínú Yorùbá mi, ìyẹn ni à ń pè ní customary, bóyá lábẹ́ ìlànà ẹ̀sìn àbí lábẹ́ ìlànà òfin.
Àṣà.
Ìgbéyàwó tá a bá fẹ́ ṣe, ó ní í ṣe pẹ̀lú ìgbé ayé wa pẹ̀lú ọkọ wa.
Ẹ ṣé. Nípa tìgbéyàwó, ẹ ti yànnà náà fún wa. A wá fẹ́ sọ̀rọ̀ lórí dúkìá tí wọ́n bá ní nínú ìgbéyàwó, bóyá wọ́n ṣègbéyàwó ti àṣà tí wọ́n ṣe ní mọ̀mí-mọ̀ nínú ilé. Ṣé tí ọkọ àtìyàwó tí wọ́n bá jọ pawọ́pọ̀ tán jọ ní dúkìá, tí ìkọ̀sílẹ̀ bá fẹ́ wáyé nínú irú ìgbéyàwó yẹn, ǹjẹ́ ìyàwó ṣó lẹ́tọ̀ọ́ sí dúkìá ọkọ?
Ìwé òfin wa abala 17 ó sọ̀rọ̀ nípa dúkìá níní. Ó ní ẹnì kọ̀ọ̀kan ló ní ẹ̀tọ́ láti dá òní ara rẹ̀ ní tàbí kí wọ́n jọ ní papọ̀ pẹ̀lú àwọn mìíràn. Ẹnì kọ̀ọ̀kan ló ní ẹ̀tọ́ láti dá òní ara rẹ̀ ní tàbí ká ní papọ̀. Property tí yín fúnra yín. Ẹ tún lè ní property pẹ̀lú ọkọ yín gan kẹjọ ṣe.
Àjùmọ̀ra.
A kò lè ṣàdédé gba òní ẹnì kan lọ́wọ́ rẹ̀ láì nídìí. A kò lè ṣàdédé gba òní ẹnì kan lọ́wọ́ rẹ̀ láì nídìí. Bóyá kí kọ́mídà tó sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ marriage ló máa ní problem nígbà tí wọ́n bá ti di pé ọkọ kú, àwọn aráalé
Àwọn fámílì ọkọ.
Wọ́n á ní kinní kan kinní kan. Ṣùgbọ́n nǹkan tí a fẹ́ rọ àwọn obìnrin, Mrs Eunice Bólódé Òkú ní kẹ́ ẹ máa kọ sí. Ṣùgbọ́n Mr and Mrs yẹn Mrs lè pọ̀
Ẹlòmíì lè jẹ́
Àìmọye Mrs.
ṣe báwọn ọkùnrin tí ẹsẹ̀ kẹta àwọn òkè jẹ́ kán gbádùn yìí, Mrs lè pọ̀ ń gbòòrò. So kí kọ́mìnì kó bá wa fi àlàyé díẹ̀ sí.
Ẹ ṣé sà.
Ní àfikún, tá a bá sọ pé ìgbéyàwó, ìyàwó lẹ́tọ̀ọ́ sí nǹkan tí ọkọ ní lábẹ́ òfin, mo ti sọ pé ó ní í ṣe pẹ̀lú ìgbéyàwó tí wọ́n jọ ní. Òfin obìnrin afọ́jú tó gbé ìwọ̀n àti dàda ní ni kò mọ́tọ́ ẹ̀rí òun lòfin mọ̀. Nígbà tí ẹ bá sọ pé àjọ wà, àjọ jẹ́ lọ́kọláya, àjọ ra property ní orúkọ àwa méjèèjì, tó bá jẹ́ ìyàwó ló ní, ẹ mọ̀ pé bóyá ìpínyà, bóyá ìpínyà ò sí o, kò sí bẹ́ ṣe fẹ́ ṣe, àtọkọ àtìyàwó yín torúkọ yín wà lórí dọ́kúmẹ̀ntì yẹn ló jọ ní, wọ́n á jọ pín fún yín ni. Ṣùgbọ́n tó bá yẹ pé obìnrin míì wà, àwọn ní òun kówó fún ọkọ òun kó lọ, owó ló kó fọ́pọ̀ ẹ o, ìwọ kọ́ ló ní property.
Tó bá jẹ́ pé ọkọ fi orúkọ ara ẹ̀ dá
Ó wá forúkọ ara ẹ̀
Bẹ́ẹ̀ ni ìyàwó ní mo kówó fọ́kọ mi, ó lọ ra property, ọkọ wa ra property, ó ra lẹ̀ ní àbúralé, ó rà lórúkọ ara ẹ̀, ẹ̀rí ti fi hàn pé ọkọ ló ní.
forúkọ ara ẹ̀ rà á, kó lọ ralẹ̀.
Ẹ̀rí tó máa sọ pé wọ́n ló kówó fún òun ni mi ò mọ̀, òun ni mo sọ pé obìnrin afọ́jú tó gbé ìwọ̀n àti dàda nílòfin. So ní abẹ́ yẹn, ó máa ń sábà ṣẹlẹ̀ tá a máa ń rí lọ́dọ̀ wa, àjọ rà á ni, àjọ rà á, tẹ́ bá jọ rà á lótìtọ́ àti lódodo, ẹ máa fi orúkọ ẹ̀yin méjèèjì sí i. Bóyá ọkọ yín wá rà á, ó rà á lórúkọ ẹ̀yin méjèèjì náà, lábẹ́ òfin ẹ ti ní ẹ̀tọ́ sí ogún yẹn. Pé ọkọ yín ò tún wá rà á lábẹ́ orúkọ yín, ó rà á lábẹ́ orúkọ ara ẹ̀, tó bá jẹ́ ìgbéyàwó alárédè lẹ ṣe, obìnrin yẹn lẹ́tọ̀ọ́ sí ogún yẹn, ó lẹ́tọ̀ọ́ sí property yẹn tó bá jẹ́ ìgbéyàwó alárédè.
Ṣe
Ṣùgbọ́n tó bá jẹ́ ìgbéyàwó oní àṣà àti kí ló ti ń jẹ́, ẹ ti mọ̀ pé polygamous family, ìyàwó ti bẹ́ẹ̀ ni, ìyàwó ti pọ̀, ọmọ ti pọ̀.
mẹ́ẹ̀nì. Comrade, ní abẹ́ ìyẹn ká tó kúrò níbẹ̀, ó ní ìbéèrè kan tí ó sọ sí mi lọ́kàn. Bóyá obìnrin tí wọ́n àtọkùnrin tó ń jọ ṣègbéyàwó alárédè, obìnrin yẹn ò wá bímọ rárá, kò bímọ, ọkùnrin yẹn àti obìnrin wọ́n wá fẹ́ kọra wọn. Ǹjẹ́ obìnrin yìí ṣó lẹ́tọ̀ọ́ sí dúkìá ọkọ ẹ̀ rárá rárá? Ṣe mọ̀ pé kò bímọ fún un, ṣùgbọ́n ọkùnrin yẹn wá sọ pé òun ò ṣe mọ́, kó máa lọ. Ṣé kóbìnrin yìí máa lọ nírọ̀wọ́rọsẹ̀ láì gba nǹkan kan ni, àbí ó lẹ́tọ̀ọ́ sí nǹkan kan nínú nǹkan tí ọkọ ní?
Kò ṣe pàtàkì kan bímọ. Wọ́n rí ìgbéyàwó táwọn kì í bímọ fúnra wọn.
Ó lẹ́tọ̀ọ́ sí.
Á sọ pé a kò fẹ́ fẹ́ra wa ni, a ní bímọ, ó ń ṣẹlẹ̀ dáadáa. So bí ò bí ọmọ síbẹ̀, wọ́n jọ ní ni.
Tó bá ti jẹ́ ìyàwó alárédè.
Ẹ ṣe púpọ̀. Àwọn ojú ẹ̀rọ ẹ̀jẹ̀ àdá mi. Mẹ̀tọ́ mòfin.
Mo fi mẹ̀tọ́.
Mòfin mẹ̀tọ́. Ètò tó ń bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ lọ́wọ́ náà nìyí. Ìkànnì Fresh náà la wà, 107.9. Àjọ Pralarg International òun ló ṣe agbátẹrù ètò yìí. Bóyá nǹkan kan tiẹ̀ ń ṣẹlẹ̀ sí yín lọ́wọ́lọ́wọ́ tó fẹ́ jọmọ́ nǹkan tá a sọ yìí, ẹ̀yin ní èèyàn kan nítòsí yín tírú ẹ̀ ń ṣẹlẹ̀ sí, ẹ kàn sí àjọ Pralarg International lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí a fẹ́ pè fún wa yìí.
Branch wa tó kalẹ̀ sí ìlú Abẹ́òkúta, nọ́mbà 63 Old Owode Road, opposite St Paul Demonstration School ní ìlú Oníkólóbó. Tẹlifóònù nọ́mbà tí ẹ lè pè wá sí rèé: 08139073852. Lẹ́ẹ̀kan sí, 08139073852 tàbí 07032289697. Lẹ́ẹ̀kan sí, 07032289697. Branch wa tó kalẹ̀ sí ìlú Ifọ̀, Fespa bus stop, Ọjàalẹ́. Tẹlifóònù nọ́mbà tí ẹ lè pè wá sí rèé: 08139073852. Lẹ́ẹ̀kan sí, 08139073852 tàbí 07032289697. Lẹ́ẹ̀kan sí, 07032289697.
Ẹ ṣé púpọ̀. Àwọn nọ́mbà tí ẹ lè pè wá sí òun náà ni wọ́n ti jẹ́ kí a gbọ́ yìí. Comrade, Lagos State, ẹ fún wa ní àbọ̀.
Ẹ ṣé púpọ̀. Mo kí gbogbo àwọn olólùfẹ́ wa ní Èkó. Ẹ má bínú bóyá tí àwẹ̀ bá parí, á bẹ̀rẹ̀ program wa padà.
Lámúlánà ló fà á.
Ọlọ́run á gbà ní ìbádà fún wa. Mo kí yín, mo kí yín gbogbo etí tó gbọ́ wa lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n a fẹ́ sọ àwọn iṣẹ́ tí Ọlọ́run ti tọwọ́ wa ṣe nílùú Èkó. Láàkọ́, Ọ́fíìsì wà ní Block CK3, Bọ́lá Tinubu Market, ní Ìyànà Pàjà, ní Mọ́ṣáláṣí bus stop lẹ́kọ̀ọ́. Block CK3, Bọ́lá Tinubu Market, Ìyànà Mọ́ṣáláṣí bus stop, lẹ́gbẹ̀ẹ́ Gowon Estate, Gowon Estate àbí Gowon Estate Police Station, ibẹ̀ la wà lẹ́kọ̀ọ́. Nọ́mbà tí ẹ lè pè ní 08168548434, 08168548434. Ẹ tún lè pè nọ́mbà yìí 08168148878 lẹ́kọ̀ọ́ náà, anywhere, 08168148878. Àwọn nǹkan tí Ọlọ́run tọ́ wa ṣe nílùú Èkó àtàwọn iṣẹ́ tọ́lọ́run tọ́ wa ṣe tá a sì ń ṣe lọ́wọ́, ó pọ̀ púpọ̀ púpọ̀. Ẹ wọ́n kó àwọn kan lọ, wọ́n ní wọ́n fipá bá nílò pọ̀ àwọn bíi mélòó kan. Wọ́n ní principal suspect kan ó ti sá lọ mọ́ wọn lọ́wọ́ kan tó kún lọ sí court, ìyẹn Àlìmọ̀kútì. Tí gbogbo àwọn tó wà wà lẹ́kọ̀ọ́ tó máa ń gbọ́ mi, wọ́n wá kó wọn lọ bẹ̀. Àwọn ọmọ ti wà ní Kirikiri láti bí ọdún 2.
Àwọn wo ló wá wà ní Kirikiri?
Àwọn tí wọ́n ti tán kó mọ́ra DPP ká lọ wo legal advice. Wọ́n wá sọ fún wa pé ọlọ́pàá ò tiẹ̀ gbé fáìlì ẹ̀ wá sọ́dọ̀ wọn tó jó ohun tó
Láti bí ọdún 2.
No duplication of case file.
Ó bani nínú jẹ́. Òun làwọn èèyàn fi ń pẹ́ lẹ́wọ̀n. Nígbà ọ̀pọ̀lọpọ̀ fi máa ń pẹ́ lẹ́wọ̀n. Àwọn adébẹ̀ wọn lòun ti submit sí DPP, àtúndọ̀ àwà lẹ́nu yẹn. Ẹ̀ tá bá ti bẹ̀rẹ̀ program lẹ́kọ̀ọ́, ẹ̀ máa gbọ́ lóríṣiríṣi. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ náà wà tẹ́ pé nípa àti bẹ́ẹ̀ wọ́n á detain ẹ̀ for, wọ́n lè detain ẹ̀ for 2 months. Ẹ̀ kọ́ máa gbé lọ court. Òfin ò lè fàyè gbà. After 24 hours or maximum 48 hours ni detention máa ń wà fáwọn èèyàn. Àwọn iṣẹ́ tá a ṣe ní Èkó nìyẹn. A máa sọ mí níjọ́ iwájú. Àwọn tenants and landlords lẹ́kọ̀ọ́, ẹ ṣọ́ra ṣe, ẹ ṣọ́ra ṣe. Oníkálukú ló lẹ́tọ̀ọ́ tiẹ̀. Tenant kan, ìyàwó kan, ó ní tenant kan gé oúnjẹ, ìyàwó ẹ̀ gé oúnjẹ. Mo ní criminal matter nìyẹn, kì í ṣe kan gbé wa lọ́tọ̀. Kàṣí láṣẹ lẹ́dùn à ní gbélé gbọ̀fà láìrógun. Lẹ́ẹ̀kan tí nọ́mbà Èkó ní 08168548434. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé púpọ̀. Ẹ comrade, ká tó lọ sókè lọ́hùn, ọ̀rọ̀ Ìjẹ̀bú Igbó ìbòlẹ̀bàdé.
A kí ọba Ìjẹ̀bú-Igbó, bàbá ọba Stephen Bájéròkò ti Ìjẹ̀bú-Igbó. A kí wọn fún iṣẹ́ takuntakun tó ń ṣe. A lọ, a tún jókòó ìjókòó ẹ̀kan sí láti wo bá a ṣe fẹ́ bá wọn gbọ́ ọ̀rọ̀ yẹn. Wọ́n ní ká kó àwọn fact kan wá, a dẹ̀ kó débẹ̀.
Wọ́n ṣáà ń ṣe bá a ṣe.
Ìgbà yẹn la fẹ́ sọ bí àwọn àgbẹ̀ ṣe máa woko.
Ẹ ní nǹkan míì fún àwọn
Ẹ ṣe, a ní issue kan tó wà láàárín arábìnrin Dọlápọ̀ Ọlátẹ́jú. Wọ́n ní lọ́kọláya, wọ́n dẹ̀ ní ọmọ méjì. Ọ̀rọ̀ wọn wà ní court, but àwa ò ní interest nínú ibi tó wà ní court. A fẹ́ dá sí ọ̀rọ̀ court, kí court decide yẹn. Ṣùgbọ́n wọ́n ní ọmọkùnrin kan tó jẹ́ àkọ́bí wọn tó ní health challenges níbi nǹkan ọmọkùnrin, kò sí àyè láti tọ̀.
Kò lè fi nǹkan ọmọkùnrin ṣe gá.
Tọ̀. So à ń ṣiṣẹ́ ní ọmọ yẹn, ó kíní yẹn ti wá pọ̀ tó jẹ́ pé ó ń fún ọmọ yẹn ní ìrora tó jẹ́ pé ó máa ń dákú. Ó ti wá di nǹkan tó ń ṣẹlẹ̀ léraléra, ìrora yẹn ti pọ̀jù fún ọmọ yẹn láti bí ọdún 2 sọdún, tí ọmọ yẹn bá pọ́ ọdún 2 sọdún 3 ni àwọn dókítà ti advice pé kán ṣe. Ó ti ìyàwó, ọkọ ti wà ní ìlú òyìnbó ní UK, ìyàwó wà ní Nàìjíríà pẹ̀lú àwọn ọmọ. Nǹkan tí ó ń ṣẹlẹ̀, wọn ò jẹ́ kó rí bí mójútó àwọn ọmọ yẹn bó títọ́ àti bó ṣe yẹ.
ọmọ
Ní ìsìn ìrora yẹn pọ̀, obìnrin yẹn ké gbàjarè wá sí ọ̀dọ̀ Pralarg International. A pé tọkọ, a gbọ́ tẹnu ọkọ. Ọkọ ń fi ẹ̀sùn kan ìyàwó ẹ̀, ìyàwó náà ń fi èsì sí ọ̀rọ̀. Ó gbowó kan lọ́wọ́ mi, kò tíì ṣe, ìyàwó sọ health làwọn fi tọ́jú.
Ẹ ṣáà ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni Ṣùgbọ́n ní ìsìn abọ́kọsọ ọkọ wa ní nínú òyìnbó tó ń Mosún Ọlátẹ́jú. Àwa ń fi àsìkò yìí bẹ gbogbo ẹbí Ọlátẹ́jú àti màmá wa Mrs Elizabeth Ọlátẹ́jú àti gbogbo ẹbí tó kù, torí àmọ̀ yín, aráàlú òyìnbó nìkan ni a mọ̀ pé kẹ́ jọ̀ọ́ ẹ pa ọ̀rọ̀ ẹ má, àfi tó bá yẹ pé ẹ ń fi ọmọ jà ló dẹ̀ kú.
Àmọ́.
Ṣùgbọ́n tó bá yẹ pé ọmọ yìí, ọmọ ọmọ yín ni ẹ̀dẹ̀ fi jà, ẹ̀yin ẹbí ẹ dìde, ẹ parapọ̀, kẹ́ dìde ìrànlọ́wọ́ fọmọ yìí, àbí ọmọ Nàìjíríà dédé kọ́ dìde ìrànlọ́wọ́ fọmọdé, torí pé ọmọdé yìí ò gbọ́dọ̀ kú, kò gbọ́dọ̀ kú.
Kò jẹ́ ká ṣiṣẹ́ ọdún 10 kiri sẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ ọjọ́ kan tó fẹ́ ní kó dànù bèlèǹtà àti ọdún 10. Elizabeth Ọlátẹ́jú àtàwọn ẹbí tó kù kó parapọ̀ kó dìde kí ọmọ yìí má bàa bá bẹ́ẹ̀ lọ àtàwọn ọmọ
Ní ẹni tí ẹ̀pá rẹ̀ bá ká láti ṣèrànlọ́wọ́ fún òun lẹ́ni kí ní pàtàkì tèmi fẹ́ sọ, torí àwọn fámìlì yẹn mọ̀ pọ̀ ọmọ yẹn ní ká kọ àwọn onínúure tí wọ́n lè bá wa sanwó yìí.
Òun náà lẹ́nu
Yá, a máa sọ fún wọn.
Ẹ kọ́kàn sí àjọ Pralarg International àbí kẹ́ pè sí orí aago yìí: 08139073852. Lẹ́ẹ̀kan sí, 08139073852. Ẹni tó bá fẹ́ ràn lọ́wọ́, wọ́n á send account organization.
Ẹ ṣé púpọ̀ fún gbogbo àwọn tó bá fẹ́ ràn lọ́wọ́. Mo fẹ́ kí nǹkan kan yé àwa tí à ń gbọ́ wa nínú ilé láṣálẹ́ yìí. Ẹ má wò wípé ẹ̀ ń ṣe bí wọ́n ní bàbá ẹ̀ wà nílùú òyìnbó, ṣówó yẹn wá pọ̀ jù fún láti rí. Ẹ mọ iye ẹlòmíì tó wà nílùú òyìnbó tó jẹ́ pé ó kàn wà ń bẹ́ẹ̀ ni, tí ò tiẹ̀ fẹ́ wúlò rárá rárá rárá. Irú ẹni báyẹn ti mọ irú ẹni tó jẹ́ sí ọmọ ẹ̀. Mo gbàládùra wípé gbogbo wa abiyamọ a ní fojú sunkún àwọn ọmọ wa láṣẹ ọba aláwòrán bí àmójú ẹ̀rọ ẹ̀jẹ̀ dá tó ń lò.
Máa ṣe kí ni tẹ máa ń kà bí estate ẹ ṣe ọ̀rọ̀
Okay.
Ṣé ní nǹkan bẹ́ẹ̀ lọ?
1 minute kò ṣe wọ́n wá ní 1 minute lọ. Ẹ gbá kọ́ ni.
Ẹ sọ ẹ sọ, as in public alignment, ẹ kàn sọ ọ̀rọ̀.
Ó yá.
Yá.
Ẹ káàbọ̀ padà sórí ètò Mẹ̀tọ́mòfin.
Mòfin mẹ̀tọ́.
Òun náà ló sì ń bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ lọ́wọ́. A fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo àwọn ará ilé lórí ètò ìtanijí ìta gbangba tẹ́ fẹ́ ṣe. Ó yá, Comrade, ibo la ti fẹ́ ṣe?
Ní ìlú Ifọ̀, à ń bọ̀ lóṣù yìí ní abúlé Ìpòrò Aké, gbogbo agbègbè yẹn wọ́n ń bọ̀ Láfẹnwá, Premier.
Tí ò bá mẹ̀tọ́ mòfin, tí ò mòfin, tí ò mẹ̀tọ́, á bá wọn nájà wéréwéré. Ẹni tí ò mẹ̀tọ́ mòfin, tí ò mòfin mẹ̀tọ́, á bá wọn nájà wàràwàrà. Láṣẹ ilé gbogbo tí tó ń gbọ́ mi, á ní bá wọn kúkú ọ̀wọ̀wọ́ o, á ní bá wọn nájà wàràwàrà. Ibi tó ń sọ ẹ̀ jáde láti mẹ̀tọ́ mòfin kò ná yín ní ₦1 kẹ́ ẹ mẹ̀tọ́ mòfin. Ẹ mo rí àwọn kìnnìkan kan ṣẹlẹ̀ ní Nàìjíríà sí i, àwọn ọlọ́pàá wọn á ní pé kó lọ mú kí ló ní kó mú wá yẹn?
Level 12.
Wọ́n á ní kó lọ mú level 12 wá fún bail condition láì ṣe court.
Ní police station.
Wọ́n ní kó lọ mú Wọ́n ní kó lọ mú
Ní civil defence. Original certificate ẹ wá.
Tán fi gbà ẹ́ lẹ́nu iṣẹ́.
Síṣẹ́.
Ẹ má jẹ́ kán fi jújù jẹyìn lójúmọ́ o. Ara nǹkan tí wọ́n tún ṣe nìyẹn.
Wọ́n tún ní kó drop ID card ẹ̀.
Torí wọ́n á sọ fún yín pé yes, wọ́n á ní kó drop ID card.
Original.
Wọ́n fi ń jẹ wọ́n lóje. Káná mẹ̀tọ́ mòfin mòfin mẹ̀tọ́ ni.
Ọ̀fà.
Láì rogun.
Ẹ pè nọ́mbà yín lẹ́ẹ̀kan.
Ẹ ṣe. Nọ́mbà tí ẹ lè pè sí òní wọ̀nyí: 088878, 0816814, 08168548434.
Ẹ jẹ́ àwọn bóyá.
Ẹ tún lè WhatsApp wa lórí nọ́mbà yẹn náà.
Ibi tí ẹ lè pè wá sí nínú yàrá agodo bí a ṣe wà níbí: 08154321079, 08154321079. Hello, ẹ kálẹ́ o. Yes sir. Ah, ojú òpó yẹn ò tọ́ dáadáa. Bóyá kẹ́ ẹ pè wá padà. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti darapọ̀ mọ́ wa lórí ìtàkùn àgbáyé wa, ìtàkùn Facebook wa náà, wọ́n ti darapọ̀ mọ́ wa ń bẹ̀. Ẹnjìnìà Babalọ́lá, a dúpẹ́ lọ́wọ́ yín. Sàlámì Ọpẹ́yẹmí, àwọn náà wò wá bí a ṣe ń ṣe ketekete nínú yàrá agbára, àti àwọn yòókù náà tí a ò lè dárúkọ nítorí àkókò, torí amójú ẹ̀rọ wọ́n ti ń ṣọwọ́ lébélébé sí wa. Kí lórúkọ yín àti tẹ́ ẹ ti ń pè wá? Yes sir.
Àmín. Àmín. Àmín.
Ẹ ṣé púpọ̀. Mo fẹ́ kí wa káàbọ̀ sí Pralarg Investment Limited. Lórí Pralarg Investment Limited yìí, ẹ̀yin ẹ fowó yín dókòwò pẹ̀lú wa kí àwa ká sì máa fún yín ní èlé lórí owó yín. Fún ohunkóhun tí ẹ bá fẹ́ bá wa sọ, torí àkókò tí kó wa ní papámọ́ra lórí ètò ní àṣálẹ́ yìí, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08146213393, 08146213393, tàbí 09040758925, 0904075.
8925. Àwọn ibi tí ẹ lè pè wá sí ní oríṣiríṣi ètò Lag Investment Limited. Ẹ pè wá, ẹ jẹ́ ká jọ so àsọyé pọ̀ kí ajé ògúngúlùsọ̀ kó bá wa dọ̀rẹ́ ràbí.
Kó bá yín dọ̀rẹ́.
Àkókò ò ti lọ. A fẹ́ kí gbogbo àwa ará ilé àti gbogbo àwa tá a wà nínú àwẹ̀ náà, mo gbà ládùúrà wípé ọdún ọdún ayọ̀ òun lá ṣe.
Àwẹ̀ ti fẹ́ tán, ojú
ojú ti ti àwọn àjọsán tó lájọ gbàwẹ̀ yẹn náà láti bẹ̀rẹ̀ ni.
Bẹ́ẹ̀ náà Bẹ́ẹ̀ náà ni.
Ọlọ́run sì bá wa ṣe tó ti ń bá wa mú lọ báyìí. Ẹ jẹ́ ká máa gbé ìgbésẹ̀ tí ó tọ́ ní àsìkò tí ó yẹ. Òrùlé lásùn, ó dàbọ̀.